Dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ọmọ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Ṣèyí Tinubu ló ti tako ẹ̀sùn èyí tí ààrẹ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ fi kàn án. Aṣòfin obìnrin Natasha ni ó ti bu ẹnu àtẹ́ lu ẹni tí ń ṣe amòfin àgbà Àgbákùgbà látàrí pé ó béèrè fún ẹ̀rí. Ẹni tí ń ṣe ẹlẹ́rìí tí ó jẹ́ ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n mú lọ sí ilé ẹjọ́ láti tako Nnamdi Kanu ló ti sọ dímọ̀ wípé àwọn kò bá nǹkan kan tó jọmọ́ ti èròjà ogun lọ́wọ́ Nnamdi Kanu. Àwọn ènìyàn méjì ní àwọn agbébọnrin ti ṣe ikú pa ní ìpínlẹ̀ Ògùn tí wọ́n sì jí gbajúgbajà oníṣòwò ọkùnrin kan lọ. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, wọ́n ti sọ di mímọ̀ pé ọwọ́ ti bá afurasí kan èyí tí ó dàbí alamí fún orílẹ̀-èdè Russia gẹ́gẹ́ bí ọwọ́ ṣe bá ní orílẹ̀-èdè Greece. Ẹnìkan tó jẹ́ ọ̀kan gbòógì nínú ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce ló ti sọ di mímọ̀ pé òun yóò kówó rògbòrògbòlẹ̀ láti ra Victor Osimhen wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Òwòyẹmí ní orúkọ tèmi. Ẹni tí ń ṣe ààrẹ ọmọ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Ṣèyí Tinubu ni ó ti sọ di mímọ̀ wípé òun kò mọ nǹkan kan nípa ti ẹ̀sùn èyí tí wọ́n fi kàn òun pé òun bu ẹnu àtẹ́ lu ẹni tí ń ṣe ààrẹ fún àgbáríjọ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà Àtíkù Abubakar Isha. Ṣèyí Tinubu ẹni tó sọ eléyìí di mímọ̀ ní ojú òpó Instagram rẹ̀ lọ́jọ́ Ẹtì Friday òní nígbà tí ó wà ní ìyàlẹ́nu wípé wọ́n lè fi irú ẹ̀sùn báyìí kan òun, gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ pé irọ́ tó jìnnà sí òtítọ́ àti pé wọ́n fẹ́ fi eléyìí ba òun lórúkọ jẹ́ ni. Ọmọ ààrẹ wá ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ náà wípé òun kò pàdé ẹni yìí àbí sọ ọ̀rọ̀ pọ̀ pẹ̀lú Isha níbi ibikíbi. Bákan náà ló sọ di mímọ̀ pé àwọn kò tí pàdé ní òde kankan, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé òun kò lọ́wọ́ sí ìwà àwọn oníwà jàǹdùkú. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀, bí ẹ kò bá gbàgbé wípé Àtíkù Abubakar Isha yìí ni ó pe ìpàdé pẹ̀lú àwọn oníròyìn lọ́jọ́rú ọ̀sẹ̀ yìí níbi tó ti fi ẹ̀sùn kan ẹni tí ń ṣe ọmọ ààrẹ Ṣèyí Tinubu àti ẹni tí ń ṣe alákòóso Oyèdélé Ọláwándé wípé wọ́n fún òun ní 100 mílíọ̀nù náírà láti ṣe àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu èyí tí òun kọ̀. Comrade Isha ló wá sọ di mímọ̀ síwájú wípé látàrí bí òun ṣe kọ owó yìí ló ti di wípé wọ́n ń fi ojú sí òun lára. Ó ní wọ́n jí òun gbé lọ́jọ́ 15 oṣù kẹrin ọdún tí a wà yìí tí wọ́n sì fa òun láṣọ ya tí wọ́n sì ya fọ́nrán òun, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ tí ó fi léde. Ó ní ìgbà náà ni wọ́n ti ní kí òun sọ̀rọ̀ ní tipátipá nígbà tí òun wà ní ìhòòhò tí wọ́n sì na òun tán. Ó wá sọ di mímọ̀ wípé kódà wọ́n tún ya fọ́nrán òun tí wọ́n sì sọ pé tí àwọn bá fi fọ́nrán náà síta kò sẹ́nikẹ́ni tí yóò mú àwọn ṣe, àti wípé tí wọ́n bá ṣekú pa òun, Ṣèyí Tinubu yóò mọ bí wọ́n ṣe máa dí ààyè ibẹ̀yẹn tí àṣírí kò ní fi tú síta. Níbi tí ọ̀rọ̀ wá dídò yìí, Ṣèyí Tinubu ló ti tako gbogbo ẹ̀sùn yìí wípé òun kò mọ̀ kankan nípa rẹ̀. Aṣòfin obìnrin èyí tí wọ́n ti ní kó lọ rọ́kúnlé tí ń ṣojú àárín gbùngbùn ìpínlẹ̀ Kogi Natasha Akpoti Uduaghan ni ó ti bu ẹnu àtẹ́ lu àgbà amòfin Olisa Agbakoba látàrí bó ṣe ń béèrè fún àwọn ẹ̀rí lórí ẹ̀sùn èyí tí ó fi kan ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà torílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé ọ̀rọ̀ èyí ní Agbakoba fi ránṣẹ́ sí ẹni tí ń ṣe aṣòfin obìnrin Akpoti Uduaghan ń pé kí ó fi àwọn ẹ̀rí ránṣẹ́ sí òun láti tọ pinpin ọ̀rọ̀ náà ní ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá. Gẹ́gẹ́ bí Àgbákùgbà ti ṣe wá sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ nípa ti ẹ̀sùn èyí tí Natasha fi kan abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ìyẹn Godswill Akpabio. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wá jẹ́ lásìkò yìí, Natasha ló ti wá dá Àgbákùgbà lóhùn wípé ẹ̀rí náà ló jẹ́ ti ilé ẹjọ́ tí kì í ṣe tirẹ̀, wípé eléyìí tí ó ń béèrè fún ni wọ́n fẹ́ fi ṣe òun lọ́nà kí òun lè yà kúrò lórí ẹjọ́.
Tí òun bá lọ. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ó ní àgbàkúgbà ni kò lẹ́tọ̀ọ́ láti máa béèrè irú àwọn nǹkan wọ̀nyí ní ọwọ́ òun. Ẹlẹ́rìí kan tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà mú lọ sí ilé ẹjọ́ gíga ní ìlú Àbújá lọ́jọ́ Ẹtì Friday òní ni ó ti sọ di mímọ̀ wípé àwọn kò bá èròjà ogun kankan lọ́wọ́ ẹni tí ń ṣe olórí ẹgbẹ́ Biafra, ìyẹn Nnamdi Kanu, lásìkò tí ọwọ́ bá ní ọjọ́ 15 oṣù kẹwàá ọdún 2015 ní ìlú Èkó. Ẹlẹ́rìí yìí ní ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ni wọ́n ṣe agbátẹrù rẹ̀ wá sí ilé ẹjọ́. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé obìnrin tí àwọn ká mọ́ ọ̀dọ̀ Nnamdi Kanu lọ́jọ́ tí àwọn yìí ni àwọn kò bá nǹkan kan bí èròjà ogun àbí nǹkan egbògi lọ́wọ́ wọn. Gẹ́gẹ́ bí arákùnrin náà ti ṣe wá sọ di mímọ̀ pé àwọn ohun tí àwọn bá lọ́wọ́ Nnamdi Kanu ló jẹ́ àwọn nǹkan bí ìmọ̀ ẹ̀rọ àti àwọn ẹ̀rọ ìléwọ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ọ̀rọ̀ náà léde. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ láti ẹnu ẹlẹ́rìí yìí wípé àwọn kò ní àṣẹ láti fi ọwọ́ òfin gbé Nnamdi Kanu, ni àwọn kò láṣẹ láti máa yẹ àwọn nǹkan rẹ̀ wò. Eléyìí ni àwọn fi panumọ́ títí di àsìkò tí wọ́n fi wá sí ilé ẹjọ́ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé Samuel Ekpa nìkan ni àwọn ṣì ń gbìyànjú láti wí pé wọ́n mú wá sí orílẹ̀-èdè Nàìjíríà láti wá sọ ohun tí ó rí lọ́bẹ̀ tó fi wá rú ọwọ́ lórí bí òun náà ṣe ń ṣe ìwà ìgbésùmọ̀mí. Àwọn agbébọnrìn ni wọ́n ti ṣekú pa ènìyàn méjì tí wọ́n sì jí gbajúgbajà oníṣòwò ọkùnrin kan lọ ní Ìlara ní ìjọba ìbílẹ̀ Ìmẹ̀kọ Àfọ̀n ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé gbajúgbajà oníṣòwò ọkùnrin yìí lórúkọ rẹ̀ ń jẹ́ Adé Bẹ́ndẹ̀, ẹni tí wọ́n jí gbé lálẹ́ ọjọ́rú ọ̀sẹ̀ tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé nìkan bí aago 11 alẹ́ ni àwọn agbésùmọ̀mí yìí ya wọ agbègbè náà tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn láti lé àwọn èèyàn sẹ́yìn. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mímọ̀ wípé ọba aládé ìlú náà ni ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Ọba Mutiu Adédìméjì ni ó ti sọ di mímọ̀ pé ènìyàn méjì ni wọ́n ṣekú pa níbi ìkọlù náà. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé àwọn ajínigbé yìí ni wọ́n wa gbajúgbajà ọkùnrin náà lọ sí ibì kan tí ó súnmọ́ orílẹ̀-èdè olómìnira Benin Republic níbi tí wọ́n wa ọkọ̀ rẹ̀ gúnlẹ̀ sí. Ọba Adédìméjì wá sọ di mímọ̀ pé eléyìí ti fi hàn pé ojú ọ̀nà ibi tí wọ́n wa ọkọ̀ náà gúnlẹ̀ sí ni wọ́n gbà sá lọ láti mú ẹni yìí lọ síbi tí ẹnikẹ́ni kò tí mọ̀ báyìí. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ni ló ti fi èsì sí ìṣẹ̀lẹ̀ náà tí wọ́n sì sọ pé iṣẹ́ ìwádìí ló ti ń lọ láti rí gbajúgbajà ọkùnrin náà gbà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, wọ́n ti sọ di mímọ̀ lórílẹ̀‐èdè Greece wípé ọwọ́ òfin ti bá arákùnrin kan èyí tí wọ́n rí ní ìlú kan tí wọ́n pè ní Port látàrí pé bó ṣe ń ya àwọn àwòrán àwọn kan ọmọ ológun lórúkọ orílẹ̀‐èdè Russia. Gẹ́gẹ́ bí afurasí náà, ẹni ọdún 69 tí wọ́n sọ wípé ó jẹ́ ọmọ orílẹ̀‐èdè Greece, ní ọwọ́ òfin bá lọ́jọ́ Ìṣẹ́gun tí wọ́n sì mú ojú rẹ̀ bá iwájú àwọn ìgbìmọ̀ adájọ́ lọ́jọ́ Ẹtì Friday òní. Gẹ́gẹ́ bí arákùnrin náà ti ṣe wá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ wípé òun ya àwọn fọ́nrán àti àwọn nǹkan wọ̀nyí láti fi lọ jábọ̀ fún àwọn èèyàn kan ní orílẹ̀-èdè Russia. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé iṣẹ́ ìwádìí ni ó sì ń lọ lọ́wọ́lọ́wọ́ láti rí pé ẹni yìí wọ́n mọ kúlẹ̀kúlẹ̀ àwọn ènìyàn tí wọ́n rán. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe ọ̀kan gbòógì nínú ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce ni ó ti sọ di mímọ̀ wípé òun yóò kó rọ̀gbọ̀nrọ̀gbọ̀n sílẹ̀ láti ra Victor Osimhen wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce. Gẹ́gẹ́ bí Hakan Safi ti ṣe sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti ń ṣe dáadáa látìgbà tó ti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray látinú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ pé òun nífẹ̀ẹ́ sí agbábọ́ọ̀lù yìí, ó sì máa ṣe ohun ìwúrí fún àwọn tí àwọn bá lè gbìyànjú láti gbé wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ti ṣe wá délẹ̀ lásìkò yìí, Victor Osimhen ní ìgbàgbọ́ wà pé yóò máa kéde ibi tí yóò máa lọ ní oṣù tí a wà yìí, gẹ́gẹ́ bí àdéhùn àyálò rẹ̀ yóò ṣe ti máa tẹnubọ epo. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV.
Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan nǹkan níṣẹ́ wa o. Ire o, ire kàbìtì.